Àwọn ọ̀dọ́ tó tó 800 ni mo ti pèsè iṣẹ́ fún níṣe tí mo dépò ọba – Ọọ̀ni. Ọọ̀ni Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ti sọ pé ipa tí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn ni àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí ní láti kó nínú gbogbo ètò ìdàgbàsókè tíjọba bá ń ṣe. Ó ní ìdí nìyí tóun kò fi kó iyán àwọn ọ̀dọ́ kéré rárá látìgbà tóun ti dórí àlééfà, nítorí òun mọ̀ pé àwọn ní ọjọ́ ọ̀la orílẹ̀-èdè. Níbi ayẹyẹ ṣíṣí ilé ìtajà kan tí wọ́n ń pè ní Ọ̀jájá Mall tó wà ní Abẹ́rẹ́ nílùú Ẹdẹ nípínlẹ̀ Ọ̀ṣun ní Ọba Ògúnwùsì ti ké sí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka láti mú ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ lọ́kùn-ún-kúndùn nínú gbogbo iṣẹ́ ìdàgbàsókè. Ó ní inú òun dùn láti sọ pé àwọn ọ̀dọ́ tí wọ́n tó 8,000 lòun ti fi onírúurú iṣẹ́ lé lọ́wọ́ lẹ́nu ìwọ̀nba àsìkò tí òun gun orí ìtẹ́, nítorí òun mọ̀ pé ọlọ́pọlọ pípé ni wọ́n, wọ́n sì jáfáfá. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke gbóṣùbà fún Ọọ̀ni Ògúnwùsì lórí ipa tó ń kó láti jẹ́ kí ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá pẹ̀lú ìdásílẹ̀ àwọn ilé ìtajà náà. Ó ní ọ̀kan pàtàkì lára àfojúsùn ìṣèjọba òun náà ní ọ̀nà láti ró àwọn ọ̀dọ́ lágbára láti lè lo ọgbọ́n àtinúdá wọn fún ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ọ̀ṣun. Adeleke ní òun kò ní káàárẹ̀ rárá nípa wíwá ọ̀nà tí ìpèsè iṣẹ́ yóò fi wà fún àwọn ọ̀dọ́ tí ìpínlẹ̀ Ọ̀ṣun yóò sì fi di àpèwàáwò lórílẹ̀-èdè Nàìjíríà. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.